Ṣe rí ẹ̀yin èèyàn, you don't want to, some of you don't want to learn, and it's just very, very unfortunate pé ẹ ẹ fẹ́ learn, ẹ ẹ fẹ́ farabalẹ̀ learn. Ibi tẹ́ bá rí òun lẹ mọ̀ mọ́. Mò ń béèrè pé ǹjẹ́ o ti dó ìyá ìyàwó ẹ rí? Ọ̀pọ̀lọpọ̀ yín ń ṣẹnu yánmọ́yánmọ́. Ẹ ṣé òun mú gbó ni? Planet wo lẹ ti wà? Ṣé kìíní kan? Gbogbo ẹ̀yin tẹ́ sọ ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀, gbogbo yín ni máa block lẹ́yọ kọ̀ọ̀kan, torí pé ntẹ́ ẹ̀ bá mọ̀, ẹ má máa sọ derogatory comment. Ẹni tó béèrè question yẹn ò stupid. Má dẹ̀ wá jọ yín lójú lọ́la. Ẹ wá rí àwọn ọkùnrin tó ti dó ìyá ìyàwó wọn rí, má wá jọ yín lójú lọ́la tí wọn gba kọ́bọ̀ lọ́wọ́ mi. Ẹ gbàgbé nípa owó tí mo fi sí. Màá wá jọ yín lójú lọ́la, àwọn tó dó ìyá ìyàwó wọn pàṣẹ pàṣẹ, tó yẹ kẹ́ farabalẹ̀, kẹ́ kọ́gbọ́n, kẹ́ wo nǹkan tó lead wọn tó fi ṣẹlẹ̀, kí ló fà á tó fi ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, kẹ́ farabalẹ̀, kẹ́ kọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yìí mo fi update síbẹ̀, ẹ ní kọjá lọ jẹ́jẹ́, kẹ́ má sọ nǹkan kan. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́, ibi tẹ́ mọ̀ lẹ́mọ̀, ẹ ronú kọjá ibi tẹ́ dúró sí. Ó dòyà ìyàwó wọn, ó wà adé. Mo ní fact lọ́wọ́, mo fẹ́ gbé wá ní. Ẹ máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Ẹ mọ̀ bóyá ẹgbẹ́ 700 àbí 700 àbí 700. Ẹ kò máa ṣá, ẹ máa bẹ̀bẹ̀ scout, ẹ máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fi derogatory comment síbẹ̀ yẹn, gbogbo yín ni máa block sí ṣá gálò ni máa fi yín sí. Gbogbo ẹ̀yin tẹ́ níṣẹ́ òmùgbó ni planet wo, gbogbo yín ni máa lọ ṣá sí gálò, torí nǹkan tó ṣẹlẹ̀ ni. Mo ní evidence, mo ní fact ẹ̀ lọ́wọ́. Ó dó ìyá ìyàwó wọn, wọ́n ń ṣe ọkọ, wọn ń ṣe méjì, wọ́n ń ṣe mẹ́ta, wọ́n ń ṣe mẹ́rin, tó dó ìyá ìyàwó wọn pàṣẹpàṣẹ. Nǹkan tó dẹ̀ fà á tó yẹ ká jọ fi kọ́gbọ́n sódà àwọn tó kù ní ṣe mistake yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí platform mi, màá dẹ̀ jọ yín lójú lọ́la, màá jọ yín lójú lórí show yẹn lọ́la. Ẹ wá rí pé ó ṣẹlẹ̀. Màá jọ yín lójú lọ́la, ẹ wá rí pé ó ṣẹlẹ̀. Ìdẹ́ ẹ̀ bá mọ̀, ẹ mọ̀. Tó bá ti tó ní update, bá ti fi update síbẹ̀, tó bá ti mọ̀ pé ibi tí ọpọlọ ẹ dé, ibi tó rìn mọ́ ló rìn mọ́ òrírí, farabalẹ̀. Ẹ má máa jump guns. Ẹ farabalẹ̀, kẹ́ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. I will just put an update outside kó jẹ́ pé mi ò tí ì rí nǹkan kan. Ẹ farabalẹ̀, kó yẹ pé kẹ́ wá lọ máa sọ̀rọ̀, kẹ́ máa búyàn. Ẹ máa fi ọpọlọ tèmi wí ọpọlọ tiyín. Ẹ máa fi ìrìn tèmi rìn, ibi tèmi ti rí nǹkan tí mo ti rí láyé, ẹ máa fi wé tiyín. Ẹ máa fẹ́ máa bá mi ronú, ẹ fẹ́ máa fi ọpọlọ tèmi wí ọpọlọ yín. Mo ń sọ pé ta ló ti dó ìyá ìyàwó ẹ̀ rí? Idiot kan sọ pé ṣé kìíní yẹn, mo tẹ̀ ti block yẹn dànù náà. Gbogbo ẹ̀yin tẹ́ sọ gbẹ́rọ, mo ń padà lọ síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti fi derogatory comment síbẹ̀ pátá, ẹ ní láǹfààní àti wo show yẹn lọ́la. Gbogbo yín ni máa block pátá. Ẹ ní ní àǹfààní àti wo show yẹn lọ́la. Ẹ lọ́gbọ́n kọ̀ọ̀kan tẹ́ fẹ́ kọ́ ń bẹ̀ lọ́la. Gbogbo yín pátápátá ni máa block dànù tí bá ti padà sórí péjì yẹn sìn. Ó dóyàwó ẹ̀, ó dó ìyá ìyàwó wọn, ó ṣẹlẹ̀ for real. Tó yẹ kẹ́ farabalẹ̀, kẹ́ wo mistake tí ọkùnrin ṣe tó fà á tó fi dó ìyá ìyàwó ẹ̀, mistake tí ìyá ìyàwó ṣe, báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Ẹ ní farabalẹ̀ torí pé ẹ ti rí rí, ó mì pé kò exist. Torí pé ẹ ti rí rí, so ó ti mì pé kò exist. Torí ẹ kàn ń gbọ́ ni, ẹ rí rí, ẹ rí hàn kó confess rí, ó mì pé kò exist. Ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn ò lè learn new things, and that's why I will always stand out. Gbogbo yín tẹ́ sọ derogatory comment síbẹ̀ pátá ni máa block. Kẹ́ tó 20, kẹ́ tó 1,000, máa block gbogbo yín pátápátá. Kẹ́ lé 100, máa block gbogbo yín pátá ni máa block kúrò lórí page yẹn. Gbogbo yín tẹ́ ẹ̀ mọ comment ẹ fẹ́ filẹ̀, ó máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ máa rí show yẹn lọ́la, kí lẹ máa wá ṣe sí? Ẹ máa gbọ́ show yẹn lọ́la, kí lẹ fẹ́ ṣe sí? Wọ́n dòyà ìyàwó wọn, kí lẹ fẹ́ ṣe sí? Tẹ bá rí, kí lẹ máa ṣe? Èyí tó ti fẹnu ẹ̀ já skibọ̀, tó ti fẹnu ẹ̀ kó skibọ̀, tó ti sọ oríṣiríṣi, kí lẹ fẹ́ ṣe? Èyí tó jẹ́ pé ìyá ìyàwó gan ló sì seduce ọkọ ọmọ ẹ̀, tẹ máa gbọ́, kí lẹ fẹ́ ṣe sí? Tó jẹ́ pé òun ló seduce ọkọ ọmọ ẹ̀, kí lẹ fẹ́ ṣe sí? Gbogbo yín tẹ lọ kọ comment wèrè síbẹ̀ yẹn, Gbogbo yín ni máa block. Tó bá mọ̀, if you know what is good for you, go and delete your comment. Otherwise, I will block everyone. And on my show tomorrow, ìlú tí ò bá ti sí òfin kò sẹ́ṣẹ̀. I don't want a derogatory comment. If you put a derogatory, there's gonna be a blocking. Kíní ló máa wà stand by. Ẹ tó máa block máa wà on the stand by. Ó sọ derogatory comment báyìí, I block you off. Don't say it on my page, because tó bá sọ, you will encourage people to come out to talk. And I am learning. I'm learning every day from people around me, people that I speak to, àwọn tó ti ní experience. And most of these people, at the end of the day, even when I offer them money, they never, wọ́n máa sọ pé àwọn ò fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa búra pé àwọn ò fẹ́ owó yẹn, but àwọn ti gbé kinní sínú, ó ti ń hit àwọn up, inú àwọn ti ń bàjẹ́, àwọn ò mọ báwọn ṣe fẹ́ sọ síta. This is an opportunity for them to speak out so that other people can learn from their mistakes. But you people, because you don't know, ẹ kúrò bàtà ṣe ta lájà náà, ẹ kúrò níbi tẹ́ wà, ẹ máa fẹnu já kó jábìn káàkiri. Ẹ ṣé ọmọ gbó ni? Níbo ló ti ṣẹlẹ̀? Ha, kò ṣẹlẹ̀ o. Ẹ gbogbo yìí tẹ́ sọ everything, gbogbo yìí ni máa block dànù, and you will not have opportunity to watch that show tomorrow. And after that show, I will still ask you this question pé ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀. Ó dàárọ̀.